Kò há sí òróró ìyè ní Gileadi. Kò há sí olùwòsàn níbẹ̀. Kí ló wá dé tí kò fi sí ìwòsàn fún ọgbẹ́ àwọn ènìyàn mi? Lọ́lọ́run olùwòsàn àgbà ń sọ. Kò há sí òróró ìyè ní Gileadi. Kò há sí olùwòsàn níbẹ̀. Kí ló wá dé tí kò fi sí ìwòsàn fún ọgbẹ́ àwọn ènìyàn mi? Lọ́lọ́run olùwòsàn àgbà ń sọ. Olùwòsàn àgbà, ibi ni mo wà, fà mí lọ́wọ́ dání, mú mi wọ Gíleádì lọ. Olùwòsàn àgbà, ibi ni mo wà, fà mí lọ́wọ́ dání, mú mi wọ Gíleádì lọ. Olùwòsàn àgbà, ibi ni mo wà, fà mí lọ́wọ́ dání, mú mi wọ Gíleádì lọ. Ìtàn lásán kọ́ ní ìrora Gẹ́stímánì, àsọdùn kọ́ nípa sán tá a fi nà ọ́ o. Fúnra rẹ̀ ló wí pé nípa ìnà rẹ̀ la mú wa lára dá o. Dókítà àgbà jùlọ, wojú ọgbẹ́ tó ń wò lẹ́sàn. Ìtàn lásán kọ́ ní ìrora Gẹ́stímánì, àsọdùn kọ́ nípa sán tá a fi nà ọ́ o. Fúnra rẹ̀ ló wí pé nípa ìnà rẹ̀ la mú wa lára dá o. Dókítà àgbà jùlọ, ojú ọgbẹ́ tó ń wò lẹ́sàn. Ibi ni mo wà o, wá ṣàánú ayé mi o. Òye òye.